Ọ̀mùtí lọkọ mi, ó máa ń fipá bá mi sùn bó bá ti yó tán ni mi ò ṣe mọ́. Ọlámídé ló sọ bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ SM Akíntáyọ̀ ní àwọn tọkọtaya méjì kan, abilékọ Ọlámídé Lámìdí àti ọ̀gbẹ́ni Saheed Lámìdí wọ́ ara wọn lọ. Ọlámídé ló gbé ẹjọ́ ọkọ rẹ̀ lọ sí kóòtù ọ̀hún. Kókó nǹkan tó ń fẹ́ ni pé kí adájọ́ tú ìgbéyàwó ọlọ́dún 13 kan tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú wọn lè máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ níwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ni abilékọ Ọlámídé ti sọ pé, "Olúwa mi, mi ò rò pé mo lè gbé pọ̀ pẹ̀lú ọkọ mi yìí mọ́. Ọ̀rọ̀ rẹ̀ ti sú mi pátápátá báyìí, kò sífẹ̀ẹ́ kankan láàrin wa mọ́. Mò ń fẹ́ kí ẹ bá mi tú ìgbéyàwó náà ká. Ọdún 13 rèé tá a ti ń gbé pọ̀ gẹ́gẹ́ bíi tọkọtaya, ṣùgbọ́n mi ò fìgbà kankan gbádùn ìgbéyàwó náà rárá. Ilé kẹwàá rèé tá a máa gbé látìgbà tá a ti fẹ́ra wa. Ìjà ni ọkọ mi máa ń bá gbogbo láńlọ́ọ̀dù ilé tá a bá ń gbéjà nígbà gbogbo. Ọ̀mùtí paraku lọ́kọ mi, ṣe ló máa ń mu ọtí yó kẹ́ri, tá a sì lóun gbọ́dọ̀ bá mi sùn nígbà tó bá dé ní àṣálẹ́. Èmi kì í gbádùn irúfẹ́ ìbálòpọ̀ bẹ́ẹ̀ rárá. Ìdí rèé tí mi ò fi kí gbà fún un lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n tí mi ò bá ti gbà fún un báyìí, ṣe ló máa lé mi jáde láàjìn òru, kò ní bìkítà ohun tó lè ṣẹlẹ̀ sí mi níta tí mo wà yìí. Ọ̀pọ̀ ìgbà ló máa ń wá bá mi jà lẹ́nu iṣẹ́ mi, kò ní tìjú rárá. Ní kúkúrú, mi ò ṣe mọ́ o. Mò ń rọ adájọ́ ilé-ẹjọ́ yìí pé kí wọ́n jẹ́ kí n kó àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wa sọ́dọ̀, ṣùgbọ́n kí wọ́n sọ fọ́kọ mi kó máa wá ṣojúṣe rẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ọlọ́run kúkú ṣe é, kò ṣègbéyàwó alárédè kankan pẹ̀lú mi nígbà tá a máa fẹ́ra wa sílé." Saheed kò rí ọ̀rọ̀ kankan sọ nígbà táwọn adájọ́ béèrè bí ọ̀rọ̀ ṣe jẹ́ lọ́wọ́ rẹ̀. Èyí ló mú kí adájọ́ tú ìgbéyàwó náà ká, tó sì pàṣẹ pé kí abilékọ Lámìdé tí í ṣe olùpẹ̀jọ́ kó àwọn ọmọ tó wà nínú ìgbéyàwó náà sọ́dọ̀, ṣùgbọ́n kí Saheed tí í ṣe olùjẹ́jọ́ máa wá fún àwọn ọmọ ọ̀hún ní ẹgbẹ̀rún 15 náírà lóṣù, kó sì máa ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ náà lórí ètò ẹ̀kọ́ wọn àtàwọn ohun gbogbo tí wọ́n bá nílò. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.